Ah, ẹ̀yin èèyàn, ẹ wò wọ́n ní nǹkan tó ń ṣẹlẹ̀ ní Ilé-Ifẹ̀ pé ọba Àjájá, ìyẹn kábíyèsí Ọọ̀ni, páwọn náà fún wọn ní ọwọ́, ìyẹn gangan, àwọn gangan ló lórí àwọn terrorist ní Ilé-Ifẹ̀. Ẹ wo, ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ nínú fídíò yìí.
Lọ́dọ̀ Ọọ̀ni, Ọọ̀ni of Ilé Ifẹ̀, èmi ni mò ń pè kẹ́ o. Ẹnìtàn Ọ̀jájá Ògúnwùsì, wọn ló ti gbé agbára fún Jímọ̀, Jímọ̀ Ológùdù. Jímọ̀ wá ń pààyàn fún yín, ẹ̀yin wá ń ṣara nídìí, ẹ̀ ń rówó, ẹ fi ń kọ́ mall. Ẹ má bẹ̀rẹ̀ sí ní gbẹ́pọ̀ sí, kì í ṣe mall nìkan, ẹ gbọ́ pọ́ sí, ẹ̀yin náà dẹ̀lẹ́ máa kó síbẹ̀, ẹ̀yin àti àwọn ẹ̀mẹ̀wá yín. Wọ́n ní bàbá yín ló ń ṣe agbóde bàbá àṣàlẹ̀ fáwọn cultists tó ń pààyàn. Lady kẹgbẹ́ jáde, mo rí o, evidence wà. Mo wá fẹ́ kìlọ̀ fún yín, mo fẹ́ kìlọ̀ fún ẹ, Ẹnìtàn Ọ̀jájá Ògúnwùsì, ọmọdé ara ẹni ẹ o, you are just 51. Tó bá máa di 60, 70 nǹkan, òkú á sùn lọ́wọ́ ẹ̀já máa ṣàn lọ́wọ́ ẹ. Ah, bàbá Síjú Adé Olúbùṣe the second a máa yí nínú sàré. Adésọjí Adérẹ̀mí ńkọ́, a máa fún ẹ lépè, èpè gidi. Ẹnìtàn Ọ̀jájá the second, lórí àpèrè bàbá ẹ, àwọn tó ní kó jọba lé lórí, òun pa wọ́n ni. Ṣó mú ẹ̀jẹ̀ wọn ni òfin wẹ̀ ni àbòfin wá owó? Àwa ló wá yẹ kó máa pa àwọn ọmọ ojúlówó, ọmọ Odùduwà, ká máa ṣe sàdánkátà fún ẹ. Àwa ló ń pa Ọ̀jájá Ẹnìtàn o, ọba ọ̀daràn, ọba apànìyàn. Ó mọ́bẹ̀ lọ pa wọ́n bọ̀tì ó lè ní kọ́kọ́ ló lé o, ẹni tó gbà lọ́wọ́ olè gan agbéwìrì nǹkan kan náà ni. Ṣé nínú ìjà ń pariwo pé Fúlàní ń pa wá ní mẹ́sàn-án mẹ́wàá, ìwọ náà fẹ́ kó Boko Haram tiẹ̀ wọlé? Àwọn ọmọ cult ní bàbá ẹ ló ń ṣe agbóde fún, tó ń pa àwọn ọmọ Ilé Ifẹ̀. Àwọn tó máa sá lọ ti sá lọ. Àwọn Fámúrewá, àbí kí wọ́n ti porúkọ bàbá tó ń gbókò ẹ̀, tó ń pa àwọn ẹbí ẹ̀. Ẹ̀yin náà ti di Boko Haram sponsor, ẹ ti di killer. Ee, Ọ̀jájá, Ọ̀jájá, níbi tó o tẹ̀ sí jáde, o ti gbé Canada, orí bí báwọn gọ́ọ̀mẹ̀ntì ṣe ń tọ́jú àwọn èèyàn tiwọn. Àwa pè é lọ́ba, òun mọ̀ ọ́ pa. Ṣé Sultan of Sokoto ó ń pa àwọn ọmọ Fúlàní? Àwọn tẹ́ ẹ̀ lọ dọ̀bálẹ̀ fún nìyẹn o. Ẹ̀yin ọmọ àlè, ẹ̀yin ọmọ àlè tó ń bí yín ilé ọlá, ilé oyè, tẹ́ ń forí gbálẹ̀. Fúlàní ti forí yín gbálẹ̀, wọ́n ti ṣépè fún yín, wọ́n ti wọ́n tún lé yín lórí pé orí yín ò ní pé, ó ní kò ní sọjí pé òṣì, òṣì àti àdánù lẹ́ máa ṣe. Ẹ rówó náà, ẹ fi tọ́jú àwọn aráàlú. Ẹ fẹ́ ra plane, ẹ fẹ́ gun limousine, níbo ló fẹ́ gbé yín lọ? Kò gbé yín dé àjùlé ọ̀run. Tó bá wà yín nínú kòtò ló ń wà yín lọ. Tó bá wà yín abẹ́ tírélà ló máa kó yín sí. Ọ̀jájá Ẹnìtàn, àti tí wọ́n ló ti ń pa èèyàn jáyé. O fẹ́ kọ́ mall, mall mélòó ló fẹ́ kọ́ kí Ọlọ́run tó yànnà náà ẹ kó tó tú fò rẹ síta? Àlọ́ lórí burúkú lẹ́yìn ta pè ní bàbá ìṣe. Ẹ̀yin tá pè lẹ́yìn bàbá wa, àṣẹ agbókun mẹ́kọ̀ọ́ nìyí, àṣẹ ọlọ́gì ní òru nìyí, àṣẹ panipani yín. Wọ́n ti ṣépè fún yín. Kì í ṣàbẹ nìkan ní Fúlàní ni o, kì í ṣe AK-47 nìkan lọ́ní. Wọ́n ní èpè àṣẹ lẹ́nu, wọ́n ti ṣépè fún yín pé ẹ̀yin olórí Yorùbá ẹ̀ ní ẹ pọ́nà yóò ní là, nítorí pé alábòsí ni yín. Ṣẹ́ni bẹ́ẹ̀ ṣe ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ wo ọba ẹni ètò Ògúnwùsì. Wọn lóhun ló rán Jímọ̀ Ológùdù kó máa lọ pa èèyàn o. Jímọ̀ lóhun ni o, ó lóhun ló fún un láṣẹ kó máa lọ pa èèyàn. Èmi rò pé nígbà tí mo kà nínú Bíbélì pé Ọlọ́run fún wa lágbára ká máa tẹ àkẹ́kẹ́ àti ejò mọ́lẹ̀ àti gbogbo agbára àwọn ẹni bí, èmi ò mọ̀ pé àwọn bàbá yìí. Ẹnìtàn, happy Sunday, Mr. Okeowo. Mo ṣẹ̀ṣẹ̀ dé láti church ni. Mo múra lọ bá Jésù ni, mo lọ dúpẹ́ fún Jésù pé Sátánì of Sokoto ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, ó máa ní kọjá heart attack. Mo sọ fún bàbá mi alágbádá ná ẹlẹ́wù wọ̀nyíwọ̀nyí, àríjà másárógun máṣọ̀lẹ̀, ọlọ́wọ́ gbọgbọrọ tó máa yọ àwọn ọmọ Odùduwà ní ọ̀fìn ọ̀fìn Fúlàní àtàwọn olórí burúkú tó wà láàrin wa. Mo lọ rán bàbá mi létí ni o, wípé bàbá, ẹ má gbàgbé o, ẹ̀yin lẹ́lẹ́ ti pín o, ẹ ṣọ̀nà fún wa tá a máa fi jáde lábẹ́ àwọn olórí burúkú yìí. Mo tún rán bàbá mi létí, mo ní ẹ sọ nínú ìwé yín o, Isaiah 54 verse 15, ẹni surely they will gather together, but not by you. Kì í ṣe nípa tí sẹ́yìn lọ́sẹ̀ gather together. Àwọn olóbùsán, Àwọn olè tó ti loot gbogbo treasury wa, tó ti ta gbogbo nǹkan ní wa fún Lẹ́bàní, wọ́n ti ta fún Chinese. Àwọn ọmọ Boko Haram ti gba ayé tó máa gbà lọ́wọ́ wọn. Wọ́n wá dẹnu kalẹ̀, wọ́n láwọn olórí, olórí burúkú, olórí burúkú somebody ni wọ́n. Kẹ́ni má ní somebody ni wọ́n. Alágàbàgebè somebody ni wọ́n. Ẹni òfò somebody ni wọ́n. Àwọn tó ní kú síbi tí ẹrù wọn wá somebody ni wọ́n. Ẹ bá mi pín, Mr Trevor Masinde, ẹ bá mi pín, ẹ jẹ́ kó dọ́dọ̀ wọn pé èmi ọmọ mi ti lọ kí Ọlọ́run lẹ́ni o. Mo lọ sọ fún Ọlọ́run pé surely gbogbo àwọn tó gẹ́dà tó láwọn ọmọ Odùduwà ò ní lọ. Mo ní Ọlọ́run ọ̀run o, alápá kábíkábí o, mo ní ẹ máa bá mi pa wọ́n ní kọ̀ọ̀kan, ẹ máa bá mi mú wọn lọ gbogbo wọn. Ọbẹ̀ látọ̀rí bàbá Tinubu tí pèènì àtàwọn ìsọ̀ngbẹ́tọ̀ ẹ̀. Tó bá jẹ́ bàbá Tinubu náà ló ní àní lọ, Olúwa, ẹ bá mi yànnàná ẹ̀. Bàbá Tinubu ti dàgbà, òkú wọn ò ní jọ́fọ̀. Tó bá fẹ́ kú, kó kú, kó máa lọ, kó jẹ́ káwọn ọmọdé kárí láyé gbé. Àwọn bàbá lóríṣiríṣi tó ti kọjá 80, 90, tó ń ṣòṣì bí ẹran aṣẹ́, wọn ò fẹ́ kú. Wọ́n gbà pé ikú is for everybody, ṣùgbọ́n tó wọn bá fẹ́ kú, tó wọ́n rán ikú sí àwọn ọmọ wọn, ó ti dandan pé wọ́n máa kú fún wa ni o. Ẹ̀yin ará mi, ẹ má ṣe bẹ̀rù. Èmi ọmọ ìyá yín, mo lọ bá Ọlọ́run sọ̀rọ̀ lẹ́nìí bí ṣe máa ń bá sọ̀rọ̀ lójoojúmọ́. Mo ní Ọlọ́run, dìde nínú agbára ẹ, kó o bẹ̀rẹ̀ sí ní sọ iná òkò, iná òkò, iná tó sọ sórí àwọn ọmọ Amórítì ní Bet Eron tó ti dé Azeka. Ó fi òkò pa wọ́n. Bẹ̀rẹ̀ sí fi òkò pa àwọn tó láàní lọ. Bẹ̀rẹ̀ sí ní pa wọ́n, bẹ̀rẹ̀ sí ní fi òkò. Obika, thank you. Help me send it o. Hello Wasiu, send it. Ẹ má kàn máa lanu gálẹ́ ká wò mí o. Ẹ bá mi pín tó máa fi dọ́dọ̀ bàbá Tinubu, bàbá T-Pain, àwọn bàbá olórí burúkú tó ń pa àwọn ọmọ wọn jayé. Ẹ bá mi sọ fún wọn pé mo lọ rán Ọlọ́run létí lẹ́ni o. Mo ṣẹ̀ṣẹ̀ dé ní sẹ́rífìlà ṣọ́ọ̀ṣì lórí mi. Mo lọ dúpẹ́ fún bàbá mi pé ó ṣe tó ń tì wá lẹ́yìn, kò ní tì wá ṣubú. Ó ti lóun ò ní fi wálẹ̀, òun ò ní gbàgbé wa. Kó má gbàgbé àwọn ọmọ Odùduwà o. A fẹ́ jáde lọ́wọ́ àwọn olórí burúkú. Àwọn ọmọ Yorùbá tẹ́lá ní lọ, ìyẹn ọmọ Mùsùlùmí tẹ ní Fúlàní lẹ fẹ́ gbèsè lẹ́yìn. Mo ní Fúlàní ló máa pa yín o. Tí Fúlàní ò bá tètè ráyè dọ́dọ̀ yín, òkò ná, òkò ná tọ́lọ́hún sọ níjọ́sí lórí àwọn ọmọ Amórítì ní ilẹ̀ Ísírẹ́lì, mo ní kọ́lọ́n bẹ̀rẹ̀ sí ní bá mi sọ sí yín lórí. Tó bá sọ sí yín lórí, kó sọ sínú ilé yín, kó jóná bí gúgúrú, kó sọ lé àwọn ọmọ yín lórí. Torí tẹ bá ti yọ lòṣì, àwọn ọmọ yín náà máa yọ lórí burúkú ni. A nígbà tẹ wá báyé wa jẹ́, tá a bá délẹ̀ lérí wa, àfẹ́yìn amukun mẹ́kọ̀ọ́ apànìyàn. Tẹ bá fẹ́ pànìyàn, ẹ lọ bá àwọn ọmọ Boko Haram kẹjọ lọ sórí burúkú sọnà. Àwọn ò kì í ṣe olórí burúkú o. Ọmọ Yorùbá òdodo ni wá o. Àwọn ọmọ lẹlẹ́dẹ̀ ẹlẹ́ṣọ̀ọ́ ṣẹ́ni tí mo múra lọ bá bàbá mi ní ṣọ́ọ̀ṣì ẹ́. A kì í ṣọmọ alákìísà, a gbóṣùkà wèrè sórí, a gbẹ́dọ̀tí dáná, a fìtọ̀fọ́ rí o. Mo ti fi pàfíìmù mi sára tí mò ń já kánkán, tí mò ń já sọ́sọ́, tí gbogbo èèyàn ń wò mí tán ní à, Mrs Lawali, Dr Lawali, ẹ̀ ń look young. Wọ́n dẹ̀ lẹ́ máa 70. Bẹ́ẹ̀ nẹ́, ń máa dàgbà, máa darúgbó, mo máa fọ̀pẹ́ tẹ̀lẹ̀ níbùjẹ́ran, mo máa fẹ́rìgì jóbì, mo máa rọ́ ọmọ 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 mi, mo máa gbàdúrà fún wọn. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́lá ní lọ, èmi ni mo sọ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Mo sọ pẹ̀lú àṣẹ Ọlọ́run, mo gbé àyà mi jáde, mo sọ. Ẹ̀yin tẹ́ ní àwọn ọmọ Odùduwà wọn ò ní lọ sí ilẹ̀ lérí, ilẹ̀ tó ń sọ fún wàrà àti oyin. Mo ní Ọlọ́run ọ̀run o, pé Michael kalẹ̀ o, ẹ̀jẹ̀ Michael pẹ̀lú idà kó máa bẹ́ yín lórí. Àwọn kì í ṣọmọ Boko Haram, bọ̀tà rán Ọlọ́run ọ̀run sí yín kó bẹ̀rẹ̀ sí ní gé yín lórí. Idà tí David ti fi gé orí Goliath, kọ́lọ́run tún mú pa, kó mú kalẹ̀ fáwọn ọmọ Yorùbá, kó máa fi gé orí gbogbo ẹ̀yin tẹ́ láàní lọ. Yẹ́sọ a máa lọ. Wàsíù, bá mi sọ fún wọn, tó bá láàní lọ, ìmàlẹ́ ni yín ni o. Ẹ̀yin Kìrìsìtẹ́nì kan náà ń gbà bọ̀dì fún wa. Ẹ̀yin ọmọ Yorùbá ni o, ẹ̀yin ọmọ yánmírín ni o. Èmi ò kẹ́ ibi tẹ́ ti jáde wa. Tẹ́ bá láwọn ọmọ Odùduwà ò ní lọ, mo ti jáwé ọlọ́fẹ́ gbéra, mo ti lọ sínú ìwé mímọ́. Ọlọ́run sọ fún mi lórí Àìsáyà orí 54 ẹsẹ̀ 15. Ẹni kí lọ́lọ́run wí? Ọlọ́run ní mọ́ mi, àwọn èèyàn búburú yìí máa péjọ. Wọ́n ti ń péjọ, àti ADC ní, àti PDP ní, àti APC ní, àti RIP ní. Kò sí ìtò kàn mí nínú party. Tẹ́ bá fẹ́ kẹ́ ní 50 parties, Ọlọ́run ló wọn kó sáàrin yín, òun á dà yín rú. Ọlọ́run ló máa dà yín rú o. Gbogbo èyí tẹ̀ ń wá infrastructure, restructuring, regional, RIP lẹ́ máa gbé dání. RIP, RIP.
Ká máa bẹ̀rẹ̀ sí ní rest in unrest. Mr. Tunisia, ẹ bá mi sọ fún wọn. Okay, Mr. Tunish, you can say all you want. I'm also a child of Jesus, a joint heirs with Christ, the apple of God's eye, the Almighty, Almighty, all-knowing. Ẹ bá mi sọ fún gbogbo àwọn mùsùlùmí ọmọ Yorùbá tọ́ láwọn ò ní fẹ́ ká lọ o, nítorí Donald Trump bá pa wọn ni. Sẹ́ni pa mukú mẹ́kọ̀ọ́ ni wọ́n. Látijọ́ tí Boko Haram ti ń pa wọ́n, ìjọ pariwo síta? Ẹ̀yin ọmọ àlẹ́ Yorùbá tẹ jẹ́ mùsùlùmí tẹ́ ẹ̀ pariwo nígbà tí Boko Haram ń pa yín, nígbà tí ISWAP, Islamic State of West African Province, tó ń gbórí yín bọ́ọ̀lẹ̀ nílọrin, tó ń pa yín ní Kogi, tó ń fi yín ṣe sèré lóńdó, Ọ̀yọ́, tó dá IDP fún yín ní Ogun State, olórí kórìí yín, ẹ̀ máa pariwo. Ẹ̀yin ọmọ mùsùlùmí yẹn, ẹ̀ máa pariwo. Ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀ máa lẹ́jẹ̀ ẹ̀. Thank you, Mr. Nelson. Yes, Ọlọ́run Tọ́lá, I like that name. That's a beautiful name. Help me send it to them o. When Boko Haram was killing them, they didn't say anything. Lakurawa sí wọlé, they were not shouting, they were not crying. Musibawu dé, ó ń pa wọ́n ní Ìlọrin, ó pa wọ́n ní Ondo State, ó gé wọn lọ́rùn bọ́lẹ̀, ó sọ body, ó sọ sínú omi, ó gbé orí wọn, ó ń gbé káàkiri. Mo lọ sórí YouTube, wọ́n pa èèyàn, wọ́n tún jẹ èèyàn yẹn ní tútù, wọ́n gé genitalia ẹ̀, wọ́n gbé orí ẹ̀ sọ́wọ́. Ẹ pariwo. Ẹ̀yin ọmọ mùsùlùmí, ẹ wálẹ̀ nínú kan, ọwọ́ yín ò mọ́ o. Ẹ̀yin ọmọ mùsùlùmí tẹ́ pẹ́ láyé ní Yorùbá, tẹ́ ń side pẹ̀lú Fúlàní, ọwọ́ yín ò mọ́. Ṣùgbọ́n nítorí pé ẹ ti side pẹ̀lú Fúlàní láti máa pa àwọn ọmọ ìyá yín nínú ẹ̀jẹ̀, mo ní Ọlọ́run ti ná idà sílé yín o. Ó ti ná idà sínú ilé yín. Ikú ti wà lẹ́nu ọ̀nà yín. Ó máa tó wọlé, ó máa jókòó sínú pálọ̀ yín, inú living room yín. Ẹ wá ṣe ń jẹ fún. Tẹ bá ṣe ń jẹ fún tó tẹ bọ́ tán, á wá yànnàná yín. Ohun tẹ fẹ́ nìyẹn, ohun tẹ gbèrò nìyẹn, bó ṣe máa jẹ́ tiyín nìyẹn pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ̀yin ọmọ mùsùlùmí tẹ́lá ní lọ, tẹ́ ń gbèjà àwọn ọmọ Boko Haram, tẹ́ ń tẹ̀lé Ṣètánì of Sokoto, wọn ló ti ń sá lọ. Mo ló ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Èmi ò fẹ́ kó sá lọ, mo fẹ́ kó pokùnso ni. Sultan of Sokoto, you are not running anywhere. You are going to commit, you are going to kill yourself. You are going to die by your own hands. Ohun tó ṣẹlẹ̀ sí Àyítọ́fẹ́lì nìyẹn, tó rò pé òun smart by half. He committed suicide. Sultan of Sokoto, mo ń bá Ọlọ́run gbà pé ọwọ́ ara ẹ ló máa fi para ẹ. AK-47 ten náà sí wa, ó máa nà sí orí ara ẹ, ó máa pa ara ẹ. Àwọn kọ́ la máa pa ẹ o, ìwọ fún ara ẹ wàá pa ara ẹ. Èṣù máa tì ẹ́ débẹ̀, á tì ẹ́ débẹ̀, wàá pa ara ẹ. Táwọn ọmọ ẹ bá wà nítòsí, wàá pa wọ́n. Àwọn ọmọ wèrè tẹ́ kó sínú gbó forest wa ní Sambisa, ní Lóńdó, nílé Èkìtì, ní ibikíbi tẹ́ bá kó wọn sí, ẹ máa nọdà sí wọn, ẹ máa bẹ̀rẹ̀ sí ní pa wọ́n fún ara yín. Kí Donald Trump tó yọjú sí yín, ẹ̀yin gan ti pa yànnàyànnà sáwọn ọmọ yín lára. Gómìnà lọ́mọ àwọn ni wọ́n, àwọn ọmọ panipani, àwọn ọmọ panipàyàn. Ó lọ́mọ àwọn ni wọ́n, àwọn máa protect wọn ni. Ẹ jẹ́ kó lọ fún wọn ní protection, kí ni Ọlọ́run lè sọ̀kalẹ̀ kó lè tó wọn bí gúgúrú. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi fi ránṣẹ́. Mr. Shokai, Sister Osilama, ẹ bá mi pín. Mr. Tomi, Sister Tomi, ẹ bá mi pín sẹ́. Ẹ lẹ́mi sọ fún wọn pé mo ti lọ bá Ọlọ́run sọ̀rọ̀ lẹ́nìí. Bàbá mi ní tí n bá bá sọ̀rọ̀, ó máa ń dá mi lóhùn. Tí n bá béèrè ₦5, á fún mi ní ₦20. Ibi tọ́lọ́run fẹ́ràn mi dé nìyẹn. Tí ìbá lówó, á tún rán èèyàn sí mi, wọ́n tún fún mi lọ́wọ́. Bí bàbá mi ṣe fẹ́ràn mi sí nìyẹn. Mo ti wá lọ bá lọ́sàn-án yìí o. Mo ní bàbá mi, mo tún ti dé o. Ẹ mọ̀ pé máa sunkún sí yín lọ́rùn ni o. Gbogbo àwọn tó ní àní lọ, ọmọ Yorùbá ni wọ́n ní o, ọmọ Ìgbò ni wọ́n ní, kò sí ìtọ́kàn mi. Bójú ọmọ Haúsá náà ni tọ́lá àní lọ, ọmọ Ìròmí ní tó ní Fúlàní lòun fẹ́ bá ṣe, ẹ bá mi sọ fún wọn o. My God is on my side. Ó ti lóun máa pa wọ́n fún wa ni. Ẹ̀yin ọmọ Kìrìsìtẹ́nì tẹ́ wà lórí platform yìí, tẹ́ bá ṣe Exodus chapter 22 verse 22 to 24, Ọlọ́run pàrokò fáwọn olórí burúkú yìí o. Ó ní tó bá ń fìyà jẹ orphans, ọmọ aláìní bàbá, ọmọ aláìní ìyá, tó ń sọ àwọn obìnrin dopó, turn the widow into widows, the women are crying, the children are weeping.
God says when they cry to him, they will hear. He will hear. God said he will listen to their cries. And when he listens, he said he will be very, very, very angry. Oh, I didn't say that. God said it. In Exodus chapter 22, verses 22 to 24. God said he will be angry with those that are causing chaos, calamity, trouble, genocide, massacre for his own children. Àwa lọ́lọ́run wí yẹn o. And what did God say he will do? Hey, God said he will kill them for our sakes o. Ẹ̀yin ọmọ Odùduwà, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, má ṣe bẹ̀rù. Ọlọ́run ló máa pa gbogbo àwọn tó ń pa wá lẹ́kún. Èmi kọ́ ni mo sọ, mo kàn ń regurgitate ẹ̀ ni. I am just repeating what I saw, what I read in the Bible. If you are a Muslim, you have no Bible, go and borrow one o, because the word of God is powerful. He said he will kill all these murderers, those that are bringing genocide on our land. Mr. Joseph, ẹ bá mi gbé, ẹ bá mi pín kínní yìí sẹ́ ẹ. Mr. Adégbóyèga, mo ń bẹ̀ yín ní, mi ò ṣakọ. Ẹ pín. Tó bá dọ́dọ̀ Ṣèyí, agbélé bàbá ẹ̀ lọ́wọ́. Tó bá dọ́dọ̀ Fọláṣadé, á fi wọn bàbá ẹ̀. Tó bá dọ́dọ̀ Láyínká, á fi wọn bàbá ẹ̀. Ẹ pín o, kó dọ́dọ̀ gbogbo àwọn ass lickers, àwọn ass suckers tí bàbá Tinubu yìí pé tí bàbá Tinubu ò bá jẹ́ ká lọ, ikú ti wọ ẹnu ọ̀nà ilé wọn o. Ó máa tó wọ living room wọn, máa lọ jókòó sórí the best cushion ṣe àtúní. Tí bàbá Tinubu ò bá fi wá lọ́rùn lẹ̀ kó jẹ́ ká lọ, wọ́n máa gbàlejò ọ̀ràn. Ẹ máa gbàlejò ọ̀ràn. Angel Michael máa wọlé tọ̀ yín wá, ó máa wá dá sẹ̀ríà tó tó sí yín. Bàbá Tinubu o, bàbá Fọláṣadé Òjó, ọkọ Olúrẹ̀mí, ikú ṣe bí àlá o, bàbá Zainab o, bàbá Ṣèyí Ojúdúmẹ́gun Ojúkú allegedly, bàbá Ọláyínká, bàbá Zainab, bàbá Abibat Ọláyínká Oyíndàmọ́lá, mo ké pépè yín o, mo ń pàrokò fún yín ni o, pété ẹ̀ bá jẹ́ ká lọ, àwọn alágbára olóde ọ̀run wọ́n ti sọ̀kalẹ̀ tán máa wọnú ilé yín, tán máa wọnú pálọ̀ yín. Bàbá Tinubu, tó bá jẹ́ sọ̀rọ̀ kí lẹ́fẹ́ sí déédéé wọn ló ṣe o. Bó jẹ́ Bourdillon ni, ẹ̀yin ni Lion of Bourdillon. Ẹ wá rí the Lion of Judah. Lion of Bourdillon ní yín, ẹ kì í ṣe Lion of Surulere Yaba Bourdillon. Èmi ní ẹ wá rí the Lion of Judah tó máa wọlé tọ̀ yín wá, tó máa wá dá sẹ̀ríà fún yín. Ẹ̀yin ọmọ ìyá mi, kékeré ni Sultan of Sokoto rí o. Ẹ máa sọ pé kí Ọlọ́run kó sọ fún pé kó mọ̀ ọ̀bẹ tó fi ń pa wá yẹn, kó fi gún rẹ̀ láyà, kó wó lulẹ̀. Ṣé ẹ lè ṣe bẹ́ẹ̀ ni? Ṣẹ́rù ń bà yín ni? Àwọn tó ń pa yín, ẹ fẹ́ máa fún wọn bread and butter jẹ ló ń ṣe lọ́dọ̀ mi. Not on my watch. Mi ní AK-47, AK-49, AK-51. Mo láṣẹ lọ́dọ̀ Ọlọ́run o. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, Ọlọ́run ti fún mi láṣẹ. Màá wá lo àṣẹ yẹn. Àṣẹ yẹn ni pé màá declare, màá decree according to Job chapter 22 verse 28. Ọlọ́lọ́mọ mi sọ̀rọ̀ síta káṣẹ kó gùn. Mo sọ̀rọ̀ ní ọ̀sán wọ̀nyí. Ìwọ oòrùn o, afẹ́fẹ́ o, ìwọ ilẹ̀ o, kò gbọ́ ọ̀rọ̀ mi. Mo ní gbogbo ẹnikẹ́ni, ènìyàn kẹ́nìyàn, demon ni wọ́n ní o, personality ni wọ́n ní o, principality ni wọ́n ní. Mo ní níbikíbi tí wọ́n bá wà ní ọ̀sán yìí, mo ní, hear the word of the Lord, O you earth, O you earth, ìwọ ilẹ̀ o, ìwọ ilẹ̀ o, ìwọ ilẹ̀ o. Ẹ̀mẹ́ta ni mo pè é o, bọ́lá ń ṣe pè é níjọ́sí. Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Mo ní gbogbo ẹnikẹ́ni, ènìyàn kẹ́nìyàn tó láwọn ọmọ Odùduwà ò ní lọ, mo ní kó máa gbé wọn pa. Bẹ̀rẹ̀ sí ní pa wọ́n. Kò sí no ifs and buts about it. They don't want us to go. They don't want to give us peace. They don't want us to live on our ancestral land. Begin to kill them one by one. Oh, you earth, open up and swallow them. Ilẹ̀ o, ìwọ ilẹ̀ o, mo ní kó gbọ́ ọ̀rọ̀ Olúwa. O ti gbọ́ nígbà kan rí, mo tún ní kó gbọ́ ní ọ̀sán yìí. La ẹnu ẹ ilẹ̀, kó máa gbé gbogbo àwọn ọ̀tá ọmọ Odùduwà tán láàní lọ. Máa bá mi gbé wọn mì ní kankan. Bó ṣe ń gbé wọn mì ní kó máa panudé mọ́ wọn o. Tó bá ti gbé wọn mì tán, wọn ò lè ráyè jáde. Panudé mọ́ wọn. Èyí tó ráyè gbé, sọ òkò. Ọlọ́run ọ̀run o, mo ní kó bá mi sọ òkò yẹn, òkò tó fi fọ́ orí àwọn ọmọ Amóràìtì tó fi pa wọ́n níjọ́sí.
Bẹ̀rẹ̀ sí ní sọ́lé àwọn ọmọ ológun sọ́tọ́là ní lọ sọ́mọ́ wọn lórí, látòrí Boko Haram títí dé ISWAP, títí dé Lakurawas, títí dé Musibawu, tó fi lọ sórí Ahmed, tó fi lọ sórí Jẹ̀lílì. Ẹnikẹ́ni nínú wọn, bàbá mi, ẹ bá mi fòkò fọ, ẹ bá mi fòkò báyé wọn jẹ́. Bí ẹtọ́ gọ́ọ̀nù bá kúnnu wọn, wọn á jẹ́ ká lọ. Bàbá Tinubu o, bàbá oníkò mọ kò tọ́, ajẹ lójú onílé, jẹ lójú àlejò, abiyagba bàbá tó gbé abiyagba sílé, ẹlẹ́ẹ̀fẹ́ ká lọ torí pé ẹ fẹ́ lọ́dún 7, ẹ̀yin fẹ́ lọ́dún 7 lórí àpèrè, kọ́ máa wá pa àwọn ọmọ ọmọ yín, àwọn ọmọ ọmọ tó máa ṣògo, tó máa ṣe lédè yìí. Ṣé tí Boko Haram bá pa wá tán, àwọn ọmọ ṣètánì lẹ́fẹ́ kó sábẹ́ lẹ́fẹ́ rule alẹ́ ti ya wèrè. But I manifest madness, craziness in that space called Nigeria. Ẹ̀yin ará mi o, àwọn abiyamọ kan wọ́n pera wọn lóbìnrin o, àtàwọn counterpart wọn ọkùnrin. Ń máa pe orúkọ wọn fún mi, ẹ bá mi pè wọ́n, ẹ parí orúkọ wọn síta. NATO, North Atlantic Treaty Organization, fẹ́ gbóhùn yín o, wọn ò gbóhùn yín o. Ẹ̀yin ọmọ Yorùbá, Mr. Woodboy, thank you, you are welcome again. Yes, you are welcome. Let 2027 T-shirt come out. You have not seen where God tear everything from the body and naked the person. Olúwa máa tú wọn sí òòrùn ní sẹ́ẹ̀. Have you not seen the madman of Gadarene? Even when they shame him, he got the chain for they are going to be removing that shirt without knowing what is removing it from them. Mr. Woodboy, don't worry about that. Let them wear 10 T-shirts. The blade, the scissors of the Almighty God will pieces it for them. Mr. Latisha Ebamipin, you are welcome. Tell them for me that the onslaught, the mighty judgment of God is about to descend on them. Oh, the Sultan of Sokoto, the Sultan of Sokoto is running helter skelter. Tell him he hasn't seen anything yet. That is just the tip of the iceberg. He is going to commit suicide. That is my prayer for Sultan of Sokoto. And his call also, Lamido, Lamido Sanusi, intelligentsia Fulani. You have not advised your people, your kin and your kids, your relatives. Ò ń gbé àkísà, àkísà ẹlẹ́gbin, ò ń gbé sórí káàkiri. Wàá wá máa ṣẹnu yàmáyàmá. Olórí burúkú ẹ, oláwa kan ti gbowó. Gbé evidence jáde tó bá mọ̀ pé anybody gbowó. Ẹ̀yin olòṣì, ẹ̀yin ṣe ń bribe àwọn èèyàn. Ẹ ṣe ń bribe wọn kọ́ wá ṣe tiyín. Tẹ bá fi pé wọn on the justice side. Àdọ́bà yẹ̀rọ ńkọ́? Ẹ̀yin wèrè Fúlàní tẹ́lẹ̀ kàwé. Ẹlẹ́kàwé. Ṣùgbọ́n 50 million àlèmájìrì. Àwọn ọmọ oníbàárà lẹ́ ń kójọ. Àwọn ọmọ tẹ́ ń groom for Boko Haram, tẹ́ ń groom for terrorism. Ẹ wá láwa South lákó yín sí. Olórí burúkú yín. Èló ní percentage tẹ́ ń dá sí àpòjọba? Less than 15%. But you are collecting 46%. Allocation. The government is giving you 46% overall, but your contribution is less than $15. So who are you blaming? You are getting more than any extraction, any person in Nigeria, and you are still crying that you are the cause of your stupidity, of your imbecility, of your mental derangement, of your decadence. Ṣẹ́rí pé ẹ ti ya wèrè. You are collecting huge sums of money, and yet 15 million of your children are on the street begging, and you are saying that is our fault. So we are going to run your life for you. The South is going to teach you to send your children to school. Did the South take permission to educate their children? You are the one messing up our education. Every institution in Nigeria, you mess it up. Olórí burúkú ni yín. The supposed educated among you Fulanis, you are complicit. You are an accessory before and after the fact. And you are bastards too. With all your education. Look at how your state is. And you are blaming. You want the South to be like you. You dey lie. When our children are struggling to go to London, America, Australia, Germany, Canada, did they take permission from you? Is it not because they know the kind of destiny that they have, the kind of potential that they have? Now you are blaming the South for your stupidity and your nonsensical shenanigans. You will rot. Full and educated people, you and your people will rot.
You will rot and nobody will come and deliver you. Nobody is going to save you from your nonsense. If you want to die, die. If you want to turn your children into terrorists, they will die by the gun too. Mr. Woodboy, tell Makinde, tell Seyi Makinde that if he allows Sharia to come to Oyo State, his family will be the first people they will kill. Tell him for me, Seyi Makinde, if you allow Sharia to come to your state, when we are negotiating our exit from the evil one Nigeria, your family will be the first set of people to be killed by Sharia. Go and write it down. I have pronounced that on you and your family today. If you allow that Sharia to come, that murderous law to come to Oyo State, your entire family will be the first people that Sharia law will kill. Ẹ̀yin ọmọ Mùsùlùmí, ẹ̀ ń support Sharia, ẹ̀sìn tó dání. Tí wọ́n bá gbé dé, ẹ mọ́ bọ́ kẹ́ pa ọmọ ìyá yín àti bàbá yín. Ẹ wá mọ nǹkan tẹ́ ń ṣe. Wọ́n á ní kẹ́ lọ pa àwọn ọmọ ìyá yín nínú ẹ̀jẹ̀. Ẹ fẹ́ pa wá. Òkú Ọlọ́run ló máa fọ́ gbogbo orí yín. Ṣẹ́gbọ́n tí mo sọ fún yín? You Yoruba Muslims, you Yoruba Muslims that have lost your local standing, that your cerebrum is no longer working, that your cortex is already dead, and your medulla oblongata has been paralyzed. Your cortex is not activated. You want to go with the Fulani Sharia law into your Yoruba land, where we have different faiths, different religious connection, but you want Sharia. By the authority in the word of God, by the anointing in the blood of Jesus, I decree and I declare that Sharia will kill all of you. That's your Sharia law that you prefer. You will go by that Sharia law. That Sharia law will bring about your demise. Sharia yẹn ló máa fi pa yín o. Gbogbo ẹ̀yin ọmọ Mùsùlùmí that you are supporting Sharia law in Yoruba State, you will die by Sharia. By the authority in the name of Jesus, by the anointing in the blood of the new covenant, you shall die by the Sharia law. The Fulani will kill you first, even before the Sharia gets you. Ẹ̀yin olórí burúkú, ẹni àánú, wọ́n ti pò yín nínú pọ̀. Wọ́n ti forí yín gbálẹ̀, ẹ̀yin ọmọ Mùsùlùmí. Ilé Mùsùlùmí ni mo ti jáde. Ọ̀tọ́rí àwọn tó ní mí tán bí mi, orí wọn péjọ orí alájọsọmọlú lọ. They have the right thinking caps. The right thinking caps. My father speaks Arabic. He read Arabic. Ọmọ Mùsùlùmí pọ́nbélé ni, but he loves life. He's a lovely man, handsome man, liberal man. Live as you want to live, it is your problem. So where do we get this mad, deranged individuals calling themselves Muslims? I understand that they cannot even fast or pray. Oh, these Fulani bastards, these stinking, dirty, raggedy Fulani, they cannot pray, but they call themselves Muslims. They cannot fast, and then they are saying they are Allah worshippers. And the only way they can please their God is to kill for their God. So where is the power of their God? Níbo ni agbára Ọlọ́run Fúlàní wà tó bá jẹ́ pé òun ló láti pa èèyàn fún Ọlọ́run ẹ̀? Let me tell you, my God carried me when everybody carried their God. He feeds me when some feed their God. He helped me, oh, when some dey kill for their God. Jesus dey no dey make me play, oh. Jesus no dey make me play, oh. Ọlọ́run tèmi ló gbé mi, ló ń bọ́ mi, ló ń tì mí lẹ́yìn. Agbára wo ni mo ní láti pa èèyàn fún Jésù tó bá máa pa pa fún ara ẹ̀? Ẹ̀yin ọmọ Mùsùlùmí tẹ ní jihad, wọ́n ní kẹ́ máa pànìyàn ní ẹ mú jẹ ẹ̀jọ̀ yẹn ló máa kélé yín lórí, tẹ máa fi ya wèrè, tẹ máa sán lórí káwọn yín. Ẹ̀yin ọmọ Yorùbá Mùsùlùmí, ẹ jẹ́ lọ ronú padà, kẹ́ lọ fọrùn lórí yín. Tẹ bá ní ti Fúlàní lẹ fẹ́ ṣe, àwọn ọmọ ìyá yín nínú ẹ̀sìn, wọ́n ń ṣọmọ ìyá yín o, wọ́n ń pa yín o, wọ́n ti pa dóńbì sílì sí yín nílọrin. Mùsùlùmí ló pọ̀ nílọrin, Mùsùlùmí ló pọ̀ ní Kwara State, wọ́n ti pa yín, wọ́n ti pa dóńbì nọ́ọ̀tì sí ní Kogi, wọ́n ti pa lọ́ṣun o, wọ́n ti pa lẹ́kìtì, Wọ́n á tún gé orí yín bọ́lẹ̀, wọ́n á gbé sínú igi, wọ́n á gé nǹkan ọmọkùnrin, wọ́n á tà fún lẹ́bàá, wọ́n á tà fún Chinese, wọ́n á tún gbowó. Ṣáwọn tẹ fẹ́ bá ṣe nìyẹn? Tó bá jẹ́ àwọn tẹ fẹ́ bá ṣe nìyẹn, mo gbà ládùúà pé ọ̀dọ̀ wọn ni ikú yín máa ti wá. Ẹ̀yin ará mi, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ̀yin ọmọ ògidì ọmọ Yorùbá, help me tell them, when they support Boko Haram because they are Muslims, tell them that I said that they will die by the sword of Boko Haram. They will be kidnapped by Boko Haram. Boko Haram will cut their genitalia and their head, and they will sell it to the Fulani. They will sell it to the Chinese, who will turn it into mincemeat, corned beef, and then sell it back to them. Bẹ́ẹ̀ ni àwọn Kìrìsìtẹ́nì náà ń gbàbọ̀dé ẹ̀rọ àwọn GO wa, àwọn PLO, RIP nìkan náà fi sórúkọ wọn, wọ́n ń gbé title title òfò kiri. They don't know that when they have a title like that, they need to defend it with service. They need to defend it with service, with honor and integrity. Title nìkan la rí: GO, MO, PO, DO. Yes. Thank you, Mr. Saifu. What's your question? Saifuddin, can anyone tell you what? What is your question? Ask. I may have the answer. I am saying tell the Muslims, the Yoruba Muslims that are supporting Boko Haram because they said the Fulanis are their brothers in religion. Tell them that the Fulanis are killers. The Fulanis are murderers. They are not progressive as people. All they want is subjugation, oppression, emasculation, intimidation, oppressing other people, dominating them, sabotaging them. That is not how life should be. Oh. Tell them that the Fulanis are not the decent people anybody should want to live with. Wherever they go, they want control. They want to sabotage. They want to intimidate and bully. Fulanis are bullies. Yes, I'm speaking Yoruba, Mr. Saifuddin. I'm speaking my indigenous Yoruba language. It's a language that belongs to an ethnic extraction in West Africa, situated in Nigeria. And that Nigeria is not Nigeria. It's a conglomerate of nations, nations. There is no homogeneity in Nigeria. We have nothing in common with Hausa, with Igbo, with Fulani. We do not speak our indigenous language, oh. We are speaking a borrowed language called English. That is exactly what I'm speaking now. English, English, Spanglish. Thank you, Mr. Saifuddin. Africans, we have our languages. But because these global neo-colonialists have colonized us, they have brainwashed us to speak their languages. I am speaking English because that is what they have been asking us to speak in the last 65 years or more than that. When the British claimed that we are his colony, they forced us to speak English. Yoruba is my language, oh. The French is speaking French. The Canadians speak English. The Germans, they speak German, oh. But they are making we Africans wake up. They are making all of you speak either French, speak English, speak German. How come they didn't speak any African language? All these useless people, all these colonial bastards. How come they are not speaking African language? They are calling our language vernacular and making their own language, their own language that they force us to speak. Some are even speaking Arabic. Can you believe that? In Africa, when Africans have their own language, they are forcing us to speak Arabic, forcing us to speak German, forcing us to speak French, and they are insisting that we must speak it. And we haven't wake up from our coma to know that these people have no, they do not have two heads. Why do we have to listen to them? If they want to kill us, let's stand up and kill them too. It's as simple as that. Why should we be ass lickers to global neocolonialists? Àti dìrùdí ìrùdí Fúlàní. Fúlàní gan ń pàṣẹ lórí ilẹ̀ baba ńlá baba wa. Àwa la lómìnira. Ah, Mr. Safifu, I can't even read Arabic. My parents are Muslim. They can read, but I can read it. God did not allow me to even learn it.
Yes. Urdu. That's a beautiful language. Please don't change it. Don't change it into any language. Speak it. That is the language God gave you. Yes, my parents are Muslim. Mr. Saifuddin. My parents are Muslim, but I chose to be a Christian. Oh. There is a liberty to worship God the way you want. I am not forcing any Muslim. I am not forcing any Muslim to be a Christian. If you like it, keep on being your Muslim. You know the God that you are serving. I know the God I'm serving. Let nobody force anybody to serve anybody's God. I know the God that I serve. But the Fulanis in my country, the Fulanis in my country, they are forcing everybody to speak and to become Muslims. That is going to be impossible. That is going to be impossible. Because there are some that are not even Christians. They are not Muslims. They are free thinkers. They just do whatever they want. It is their problem. Oh, it is not mine. It is their problem. If they like, let them not serve anybody. I don't care.